Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Èèyàn tó bá mojú Ògún ní dàbí nírè kì í ṣàmọ̀ríwọ́. Ká sọ̀tàn kó kún kẹ́kẹ́ láì sáyọ kúrò, olùkọ́ àgbà lónìí yẹn. Gbogbo àwọn ọ̀jọ̀gbọ́n nílẹ̀ yìí dókè òkun ni wọ́n ń kan sára sí i fún iṣẹ́ ọpọlọ pẹ̀lú àgbékalẹ̀ èdè èyí tó wé ti gbọ́. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, Ọlọ́run ọba ló rán ẹ. Ìtàn Yorùbá kò tiẹ̀ gbọ́dọ̀ kú o, ó dọ̀wọ́ gbogbo wa. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Láyé ọjọ́ sí, gbogbo ohun tó ṣẹlẹ̀ kọ́ la fojú rí o. Ọ̀làjú ò lè dé ká fojú egbò tẹ́lẹ̀. Yorùbá, ká ronú wa. Ogun ò lè gùn kó má níbi tó ti bẹ̀rẹ̀, ká rántí orísun wa. Ohun tó ń ṣẹlẹ̀ láyé ọjọ́ sí tẹ́nìkan ò mọ, ìtàn ní òròyìn gbogbo wọn. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, ikú kan ò ní ẹ̀ pa. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o.
Tóò, mo tún kí wa o, mo kí wa bí mo ṣe máa ń kí wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé níbikíbi tẹ́ ẹ ti lè máa gbọ́ mi kedere. Ẹ mọ̀ tún kó àbọ̀ sórí ètò yín, ètò wa, Ìtàn Yorùbá, pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Lájí Abbas, tí gbogbo àgbáyé ń pè ní Olùkọ́ Àgbà. Àkọ́kọ́ o, mo dúpẹ́ fún Ọlọ́run ọba, ọba ṣẹ̀dá ayé, ọba ṣẹ̀dá ọ̀run, ọba tó ṣe wípé òun ló fún mi ní ọgbọ́n òye pẹ̀lú ìmọ̀ tó fi ní máa ṣe ọmọ aráyé lóore. Bákan náà o, mo sì kí gbogbo èèyàn látìlẹ́yìn ìtàn Yorùbá, èèyàn látìlẹ́yìn Lájí Abbas Olùkọ́ Àgbà káàkiri tìbútòrò àgbáyé. Ẹ tó sì pé ẹ̀yin gangan ní ìtàn, ẹ̀yin lẹ́ ń dá aṣọ́rò wa o, ẹ̀yin lẹ́ ń ṣe àtìlẹ́yìn fún wa pé bó o ní ojú òṣè ní ti ìtàn àti àṣà wa tó ṣe pé n tí apàjùbà rẹ̀ o tí ó fi di ìtẹ́wọ́gbà fún gbogbo àgbáyé. Bẹ́ẹ̀ ṣe jójó ti ìtàn Yorùbá, ojú òní ti gbogbo wa náà ò pátápátá kárí tìbútòrò àgbáyé. Bóyá ẹ̀sìn wa ń darapọ̀ mọ́ wa lórí ètò yín, ètò wa, Ìtàn Yorùbá, fún ìgbà àkọ́kọ́, abala méjì ọ̀tọ̀ọ̀tọ̀ lábala ètò Ìtàn Yorùbá. Ẹ̀rí abala àkọ́kọ́ náà ní abala àmọ̀dájú, níbi tá a ti máa ń sọ fún wa nípa àsìwé ọ̀rọ̀ tàbásìgbọ́ ọ̀rọ̀ tàbásìpa òwe tàbí àwọn nǹkan àmì ńláńláńlá ní ilẹ̀ Yorùbá. Ẹ wá rí abẹ́lẹ̀ lẹ́ẹ̀kejì náà wá ní abala ìwádìí ìjìnlẹ̀, níbi tó ṣe pé ìtàn tó jẹ́ ojúlówó tí kìí ṣe àlọ́ tàbí àròsọ ìní a máa ń sọ níbẹ̀, bí ìtàn ṣe wá tá a gbọ̀n yẹ̀wò yẹ́bẹ́yẹ́bẹ́ tá a sì tọpinpin ẹ̀, iná ni a máa ń gbé kalẹ̀ léyìí tó ṣe pé ó bá ìlànà ti ìgbàlódé mu, tí kìí ṣe pé ayé ká máa parọ́ tó ṣe yí pé ó fi wá máa wò pé gbogbo tá à ń sọ yìí o kò bá ẹran ìgbà mu. Bẹ́ẹ̀ sì ni àwọn ẹ̀rí kankan ò lè gbé nígbà wọn bá fi àwọn irinṣẹ́ àti àwọn ìtọ́kasí tí wọ́n bá fi ṣe àkàwé rẹ̀. Ìdí nù tó ṣe pé ojúlówó ọ̀tàn ni ẹ mọ̀ gbọ́ olórí ètò yín, ètò wa, Ìtàn Yorùbá. Àwa kì í ṣe apààlọ́ o pẹ̀lú kìí ṣe ìtàn tó lè mú ogun àbí ọ̀tẹ̀ wá, bí kò ṣe pé ká ṣàlàyé, ká jẹ́ òye wa pé báwọn baba ńlá wa ṣe ṣe é, káwa náà bá lè kẹ́kọ̀ọ́, káwọn tó gbé àwọn ẹni àná ṣubú, káwa náà má bàa ṣubú níbẹ̀, ká gba ẹ̀kọ́, ká sì mọ̀ yìí pé ilé ayé tá a wà yìí o, ó pé méjì, ó pé gba, ó sì fúyẹ́ ju pépà lọ pẹ̀lú.
Ẹkú di pé àwa kan lu abala tó kàn, ẹ jẹ́ ká kọ́kọ́ dúpẹ́ o, ká dúpẹ́ lọ́wọ́ àwọn tó ń ṣe agbátẹrù àti àwọn tó ń ṣe onígbọ̀wọ́. Bẹ́ẹ̀ náà ṣe ń darapọ̀ mọ́ wa, ohun àkọ́kọ́ tẹ́ ẹ kọ́kọ́ lè ṣe ni pé ó kéré jù, ẹ máa fi ètò ìṣọwọ́ sí àwọn èèyàn 50, ẹ máa bá wa sí àrẹ̀ nígbà 50 káàkiri tìbútòrò àgbáyé, kí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà bá lè máa jẹ aládùn ìtàn Yorùbá. Àkọ́kọ́ o, mo dúpẹ́ lọ́wọ́ àwọn tó ṣe agbátẹrù tó sì pé àwọn ló jẹ́ ká lè máa gbọ́ ìtàn ńlá. Mo sọ fún wa pé ìtàn ńlá ni ìtàn tá a bẹ̀rẹ̀, tá a ṣe ìwádìí, tó sì gbé wa ní ìrìn àjò púpọ̀, tí ó sì gbà wá ní àkókò púpọ̀. Àkọ́kọ́ o, mo dúpẹ́ lọ́wọ́ Akeem Adébáyọ̀ láti Sweden. Mo dúpẹ́ o fún àtìlẹ́yìn yín. Ìgbàgbé Àbáyọ̀mí ọ̀kan làwọn ní Abá ní ìpínlẹ̀ Abia ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Mo dúpẹ́ o, ẹni Ọlọ́run rán sí ni ní ṣe ni lóore, ọ̀kan làwọn, mo dúpẹ́, mo tọ́pẹ́ dá. Bákan náà, mo dúpẹ́ lọ́wọ́ Kamalidin Asunkungbadé ní ìpínlẹ̀ Èkó. Ìgbàgbé Olúwanísọlá Àrínọlá Ọ̀kànbí. Bákan náà ni mo sì dúpẹ́ lọ́wọ́ ọmọọba Adénípẹ̀kun Adébáyọ̀ ní USA. Ẹ̀rí Ọ̀kànbí Àrínọlá, ìlú United Kingdom ní àwọn wà. Bákan náà, mo dúpẹ́ ò lọ́wọ́ ẹnì mi dáadáa láti orílẹ̀-èdè Italy, wọ́n ní ká má dárúkọ àwọn. Bákan náà, mo dúpẹ́ lọ́wọ́ Ọláníran Babátúndé David ní ìpínlẹ̀ Èkó. Ìgbàgbé Àáfà Síkírù ní Benin Republic. Bákan náà, mo dúpẹ́ lọ́wọ́ Gbémisọ́lá Bákàrè ní orílẹ̀-èdè wa Nàìjíríà, ní ìlú Amẹ́ríkà, ní United States of America. Bákan náà, mo dúpẹ́ lọ́wọ́ bàbá mi Rasaq Àjàó Àrà Ọ̀sán Pẹ̀fúẹ̀lẹ̀ ní orílẹ̀-èdè Amẹ́ríkà. Bákan náà, mo dúpẹ́ lọ́wọ́ Olúwaṣẹ́gun Adédàpọ̀ Báńwò ní United Kingdom. Ìgbàgbé Adé ní orílẹ̀-èdè àwọn ní ìlú Dubai lọ́n ní àwọn ti Emirates nù. Bákan náà, mo dúpẹ́ lọ́wọ́ Abdulhafiz Hamsat ní South Africa. Ìgbàgbé Ọ̀yàdé Benson nílùú Ìbàdàn. Mọ́gàjí Ọláwálé Ọlálérè Àpàbí Ẹlẹ́sìn ní agboolé Kọ̀bọ́mọjẹ́, ní àdúgbò Kọ̀bọ́mọjẹ́, Àpàbí Ẹlẹ́sìn ní Kọ̀bọ́mọjẹ́ nìbàdàn, ìlú Amẹ́ríkà náà ni bàbá wà. Mo dúpẹ́ o. Dr. Abiodun Àyàndá ní United Kingdom, mo dúpẹ́. Adébáyọ̀ Abíóyè ní ìpínlẹ̀ Kwara, mo dúpẹ́ o. Adébáyọ̀ Abíóyè, mo dúpẹ́, mo tọ́pẹ́ dá. Bọ́lájí Eégúnjọbí, mo dúpẹ́ o. Mo dúpẹ́ lọ́wọ́ Bọ́lájí Eégúnjọbí ní orílẹ̀-èdè Amẹ́ríkà. Ní ìgbàgbé Taofik Ajíbọ́lá ní orílẹ̀-èdè Faransé, àwọn ti France nù, mo dúpẹ́. Olúmídé, mo dúpẹ́ o lọ́wọ́ Olúmídé Ajíbọ́lá ní Olúmídé Akínlóye ní orílẹ̀-èdè Australia. Ìgbàgbé Tósìn Ìdòwú ní United Kingdom. Alhaji Basiru Lawal ńkọ́, Aládé bàbá dáadáa ní ìpínlẹ̀ Èkó, mo tún ọpẹ́ dá lọ́wọ́ yín o bàbá. Máyọ̀wá ní Italy, mo dúpẹ́ o lọ́wọ́ Máyọ̀wá ní Italy. Ọlábísí Ayọ̀dèjì ní United States of America, mo dúpẹ́ o. Àwọn ọmọ ti Ọ̀tún Èkìtì nu, mo dúpẹ́ o. Àsìkò oríire ti ọba wa tí ó gòróyè bàbá rẹ̀. Àjàó Tajudeen ńkọ́ ní orílẹ̀-èdè Amẹ́ríkà, mo dúpẹ́. Ìyá wa Abímbọ́lá Phillips, mo dúpẹ́ lọ́wọ́ yín. Bákan náà, mo sì dúpẹ́ lọ́wọ́ ẹni mi pàtàkì pàtàkì, wọ́n ní ká má da orúkọ àwọn, ní àti orílẹ̀-èdè Amẹ́ríkà náà ni àwọn náà ti kàn sí wa, àti gbogbo ẹ̀yin tá ẹ̀ ń ṣe àtìlẹ́yìn fún wa tẹ́ ẹ ní pé ká má da orúkọ yín, mo dúpẹ́, mo dúpẹ́ o. Láti Ireland, ẹni mi kan náà bẹ́ẹ̀, wọ́n ní kí ẹ má dárúkọ àwọn, mo dúpẹ́ o, mo dúpẹ́. Àtẹ̀yìn tẹ́ ẹ kàn sí wa ní alẹ́ àná náà tẹ́ ẹ ní pé olùkọ́ àgbà àyè náà ti ṣetán o, gbagba ẹlẹ́wà láti máa ṣe àtìlẹ́yìn fún olùkọ́ àgbà, tẹ́ ẹ sì ní pé ká má dá orúkọ yín láti orílẹ̀-èdè Amẹ́ríkà. Àdúpẹ́, àtọ́pẹ́dá. Gbogbo tá à ń ṣe o, bí mo ṣe máa ń wí o, à ń ṣe fún ìran tó ń bọ̀ ni, torí pé ìtàn Yorùbá ogún kan fún gbogbo ọmọ Odùduwà ni. Ó kọjá òye làákàyè àti ọgbọ́n olùkọ́ àgbà. Ọlọ́run ọba ni, èmi náà kọ́. Ọmọ méjì ọmọ wọlé bọ̀, já ta kánkàn kan bí awo bàbá àsọ̀nà, já ta kánkàn kan bí awo bàbá àsọ̀nà.
Ẹ káàárẹ̀ bàbá.
Ọ̀kàrẹ̀ láì ọmọ méjì ọ̀kàrẹ̀, àsìkò ògbẹ òní.
Bẹ́ẹ̀ ni bàbá, ẹ̀mí sì káàrẹ̀.
Àṣẹ o, àṣẹ o, àṣẹ. Ní abala àmọ̀dájú, níbo ló tó fẹ́ rí ojú tó lè ní?
Bàbá, lánàá la sọ̀rọ̀ ń pa iye kan. Yorùbá náà tí wọ́n máa ń pa lówe pé apá lára ìgúnpá nìyé kan. Wọ́n sì máa ń sọ pé iye kan alábàáhùn náà tó ju mẹ́ta lọ bàbá.
Ọ̀kàrẹ̀, orí òwe nu.
Apá lára, ìgùnpá ní iye kan, apá ẹni báyìí òun lára ẹni. Wọ́n ń sọ fún yàn pé mójútó sẹ́ rẹ, mọ́ torí pé ó jáde ní olówó, ó jáde ní ọlọ́rọ̀, ẹbí rẹ lówó lọ́wọ́, bàbá rẹ lówó lọ́wọ́, ìyún ni ò wá ní jẹ́ kó o mójútó ohun tó ń ṣe. Gbọ́dọ̀ pọ̀ ń dè Èèyàn ń mójútó ohun tí ń ṣe ni, torí pé apá lára ẹni, ìgùnpá ẹni, òun nìyé kan ẹni, pé òògùn ojú èèyàn ní kéèyàn ó ṣe.
Àgbọ́yé.
Má gbójúlógún, agbójúlógún fi rẹ̀ fósìta, torí wípé ogún tó lóò gbójúlé ìwọ nìkan kọ́ ńlò ní ẹbí rẹ, bàbá rẹ tó rò pé yọ́ là ọ́, tí ò bá là ọ́ ńkọ́, tí wọn ò bá rí tiẹ̀ rò ńkọ́? Sọ wá rí iye kan alábàáhùn kò ju mẹ́ta lọ. Òwe náà ni màá máa níyàn níbo alábàáhùn àti ìrèrè tí Yorùbá ń sọ ń bẹ̀ nu. Iye kan wọ́n ṣàfẹ́jọ pé ọmọ ìyá kan náà, pé àwọn mẹ́ta náà ni ìyá, bàbá àtọmọ wọn. Ní tí Yorùbá ń sọnù yẹn níbo nìyàwó, ìrèrè lọmọ, alábàáhùn fún ẹ̀ ní bàbá ńlọkọ. Ní tí Yorùbá ń sọ ń bẹ̀ nu. Bó ṣe nínú ní abala àmọ̀dájú, mo rò pọ́ yanjú.
Bẹ́ẹ̀ ni bàbá mi.
Òjé fẹsẹ̀ kan dé ọ̀dọ̀ ya wa àpèétí aládìrẹ ẹ̀ka tó wá bọ́ sí abala ìwádìí ìjìnlẹ̀ níbi tá a ti máa bá ìtàn aládìídùn tá à ń bá bọ̀ bọ̀.
Bí ọjọ́ aṣọ tó dára ṣóun níyì ara. Àpè tí aládìrẹ lóní kẹ́ máa ń bọ̀ foríṣiríṣi aṣọ àdìrẹ bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí. Bá a bá bẹ́ṣọ tó wuyì tó ṣe rẹ́gí tó dùn ún wò sára lọ́jọ́ ayẹyẹ, kí ni fi ṣèyàn? Ìrọ̀rùn ti dé fún gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú aláfẹ́ tó mọrírì aṣọ àdìrẹ. Bọ́rọ̀ bá dọ̀rọ̀ aṣọ àdìrẹ ìbílẹ̀ tó jójúlówó, àpè tí aláṣọ àdìrẹ ní kẹ́ ẹ tọ̀ lọ. Níbẹ̀ lẹ ti lè rí àwọn aṣọ àdìrẹ ìbílẹ̀ bíi aṣọ àdìrẹ ìbílẹ̀ tá a fi orógbó dì, aṣọ àdìrẹ ìbílẹ̀ tá a fi ẹ̀kọ́ dì, aṣọ àdìrẹ ìbílẹ̀ àtijọ́ tó jẹ́ alákẹ̀tẹ̀, alálẹ̀, alábẹ́rẹ́, aṣọ àdìrẹ olókùn Òṣogbo náà ò gbẹ́yìn, àdìrẹ tá a ṣe sí Àǹkárá tá à ń pè ní Kampala tó fi mọ́ àdìrẹ Mali àti Gambia. Àwọn aṣọ ìgbàlódé tá a ṣe ní àdìrẹ náà wà digbí bíi T-shirt àgbà àtọmọdé, batik, ẹ̀sìnkí, modern artwork, bedsheet àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbangba Jericho Mall ni wọ́n wà, Shop 21, Jericho Mall, Jericho, Ìbàdàn. Ẹ sì lè pè wọ́n sórí 08056127039. Àpètí aládìrẹ, Ìbàdàn dùn.
Bó ṣe rí nù, ẹjá kàn sí ìyá wa àpèétí aládìrẹ ní gbangba Jericho Mall nílùú Ìbàdàn. Ibẹ̀ ni àpèétí aládìrẹ wà. Oríṣiríṣi àwọn aṣọ àdìrẹ ìbílẹ̀ ìní ẹ bá ń bẹ̀ tó ṣe yí pé tó jẹ́ ojúlówó. Tẹ́ bá ti dé Jericho nílùú Ìbàdàn, ẹ bá ti dé Jericho Mall, ẹ bá ti gbójú òkè, ẹ ti rí àpèétí aládìrẹ, ẹ kàn sí wọn bẹ̀. Mo dúpẹ́ o, Àbáyọ̀mí ọ̀kan láwọn ń kàn sí wa láti ìpínlẹ̀ Anambra làwọn ti ń wò wá kedere. Bákan náà o, bí mo ṣe ṣe àdéhùn lánàá, mo bá bàbá mi o, Ọba Muftau Olóyèdè Ọlọ́fà tìlú Ọ̀fà, mo kí bàbá o, mo sí fìlà fún orí adé o, kábíyèsí o, mo kí bàbá o fún ti ayẹyẹ ọdún tí wọ́n ń ṣe, igba ọdún kan, igba ọdún ọdún kan ní ẹ tó bọ̀ pẹ́ lórí àpèrè àwọn bàbá yín, ẹ pẹ́ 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 bí ẹ pẹ́ ti ń pẹ́. Ẹ àṣàdéhùn lánàá torí àráyè lórí kì í Ọ̀fà, ẹ já wá kí bàbá wa.
Ó yẹ ẹ jẹ́ ká kí wọn nígboro Ọ̀fà, ká kí wọn pálàáfíà kọ́ bí ọmọ olóko dúdú ìdí òro, ọmọ apàtàkì tọrun tebè, ìyẹ̀rọ ọ̀kín ọlọ́fà mọ́jọ ọ̀làlọ́mí, ọmọ abẹ́sùn torúkọ ànàmọ́dèjà lọ́fà, ìyẹ̀rú fọkànlámí ọ̀làlọ́mí, ọba ní kó wọn lóró ìjàkadì lóró tọ̀fà. Ọmọ agbẹ́sáyé ọmọ ọlọ́run pé ọmọ báyé yìí ẹ̀yìn ni ẹ̀yìn ilẹ̀ ọlọ́fà sálẹ̀ yìí, ọmọ làárẹ̀ ọlọ́fà alàmú ànàmọ́dìjà lọ́fà. Ọlọ́mọ ló lọ́fà, ọlọ́fà ló lọ́mọ, gbẹgbẹlẹ́kú lára àyòkù ń sán, ìjà kan ìjà kan ni wọ́n jà lọ́fà ní.
Mo sì ń bọ̀ ńbẹ̀, mo sì ń bọ̀ ńbẹ̀ fún bàbá mi Ọlọ́fà ọmọ Ọlálọ́mí ọmọ Abísùjókọ, Ọba Muftau Olóyèdè, mo kí bàbá o, mo kí bàbá o, mo kí bàbá ọba dáadáa nínú àwọn ọba tá à ń rí mú yangàn nílẹ̀ Yorùbá nù. Ah, Ọlọ́run kẹ́ bàbá yìí púpọ̀, ó sì ń lo ọ̀rọ̀ rẹ̀, ó sì fi ń ṣe àánú fún tonílé tàlejò, fún ti ọmọ. Ìtàn Ọ̀fà ń bọ̀ o, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Ọ̀fà ni wọ́n ń pè mí pé olùkọ́ àgbà, ó yẹ ká ẹ sọ̀tọ̀ Ọ̀fà, ẹ ṣe sùúrù, ìtàn Ọ̀fà ń bọ̀. Ǹjẹ́ lóòótọ́ ni pé ìlú Ọ̀fà ẹni Mọ́rèmí Àjàǹsòrò ni ló ti wá? Àwọn kan lọ́mọ Ilé Ifẹ̀ ni, àwọn kan ní ọmọ Ọ̀fà ni. Ẹ gbọ́ níbi tí Mọ́rèmí jókòó sí nígbà tó wá sí ìlú Ọ̀fà, wọ́n níbẹ̀ ń bẹ ní ìlú Ọ̀fà di òní olónìí. Ẹ̀ tí ì gbọ́ nǹkan kan. Ọmọ méjì kọ́ mọ́ dàbí kíní, ìtàn wo là ń bá bọ̀ gan.
Bàbá, lẹ́yìn ikú Akọni alágbára Àfọ̀njá ni bàbá.
Ìlà ń bá bọ̀.
Bẹ́ẹ̀ ni bàbá.
Lẹ́yìn ikú Ààrẹ Ọ̀nà Kakanfò Àfọ̀njá.
Ó yẹ ẹ jẹ́ ká kí wọn nígboro Ọ̀fà, ká kí wọn pálàáfíà àkọ́bí ọmọ olóko dúdú ìdí òro, ọmọ apàtàkì tọrun tebè ìyẹ̀rọ ọ̀kín ọlọ́fàmọjọ Ọlálọ́mí ọmọ abẹ́sùn torúkọ.
Ó jẹ́ tá a bá ti gbàgbé, ká máa rán wa létí pé ìtàn ńlá kan la pàjùbà rẹ̀ tá a bẹ̀rẹ̀, tí mo sọ pé ìtàn tí ó gbé wa rìn, tó ṣe pé yóò sì kan gbogbo wa, kò síbi tí ò ní fọwọ́ bà, kò síbi tí ò ní dé káàkiri tìbútòrò ilẹ̀ Odùduwà, tá a pè ní lẹ́yìn ikú Ààrẹ Ọ̀nà Kakanfò Àfọ̀njá.
Ọlọ́mọ ló lọ́fà, ọlọ́fà ló lọ́mọ, gbẹgbẹlẹ́kú lára àyókù ń sán. Ìjà kan ìjà kan ni wọ́n jà lọ́fà níjọ́sí, ojú ta ló ṣe.
Ọdẹ tá a bá ti gbàgbé bàbá mi Ọlọ́fà, Ọba Muftau Olóyèdè, ká tún sọ fún wa wípé apá kẹta la bá ìtàn náà dé ní àná ọjọ́ 12 oṣù karùn-ún ọdún 2020.
Nana kọrun Ọlálọ́mí ọmọ abísùdórúkọ ìjàkadì lóru ó tọ̀fà. Pẹ̀kí tí mo bọ́dọ̀ fi dì mú kálẹ̀ ó tó lẹ́ màmá àṣẹjẹmu ní kẹrin kése máa.
Ọjà tá a gbàgbé pé Ẹdẹ́gbìyẹ́ o kúrò ní abẹ́ Kakanfò Ògbómọ̀ṣọ́, Ààrẹ Ọ̀nà Kakanfò Àkànní Tóyèjẹ Alébíoṣù.
Ọ̀fà náà lọmọ yẹ̀dúdú oníbùbùdó àkọ́kájú, bí mo bá kọ kájú tán màá tún máa kọ kánu, máa sì máa kagbọn salẹ̀ wóríwórí. Ọmọ ń
Mo ní kótó di ilé iṣẹ́ ẹ rántí wípé Kakanfò Tóyèjẹ Ògbómọ̀ṣọ́ ló tún gbá ogun jọ wípé àlọ́ wọn gba ilẹ̀ Yorùbá sílẹ̀ lọ́wọ́ Fúlàní Ìlọrin, tó gbá ogun jọ, tó sì ní fún ìgbà ẹ̀kejì pé òun ó gba Yorùbá sílẹ̀ lọ́wọ́ àwọn ará Ìlọrin. Ṣé àgbàgbé?
Ọlọ́pàá tó gbẹ̀yìndínlógún olùkìtìbí dúró ṣaṣa bí ọ̀pá òrìṣà oko Ọlálọ́mí ọmọ abísùn dórúkọ ìjàkadì katakìtì lóru ó sọ.
Ọ̀dà tá a bá gbàgbé, lásìkò tẹ́lẹ̀ yìí lọ ní Oníkòyí Adégún àti Kakanfò Tóyèjẹ iná tó ránṣẹ́ sí Olówó Akínjọbí pé wọ́n ti ń ta àwọn Ọ̀yọ́ lẹ́rú ní ọjà Pòmo, dáàbò bò wọ́n. Ṣe é gbàgbé pé mo mẹ́nu bà á lánàá?
Ṣòkòtò ọ̀yọ́mọ ènìyàn àgbàwọ́ ṣòkòtò ọ̀yọ́mọ ènìyàn tí ò bá fún wọn lẹ́sẹ̀ yóò sùn wọ́n lápá. Mo rógbà aṣọ tán, mo ní sísan ló san òlùlù ọ̀fà ni mo fi lùsọ mi kòrò. Egungun ọ̀fàgùn ó sì gbọ́nlẹ̀.
Ọ̀dà tá a bá gbàgbé, ẹjẹ́ tó rán wa létí, àbí tá a bá ti gbàgbé wípé eléyìí ló mú kí Olówó Akínjọbí ó gbógun lọ sí ìlú Apòmù, tó fi ogun fọ́ àti ọ̀pọ̀lọpọ̀ àwọn ìlú Ilé Ifẹ̀.
Ńlọgbọ́n lọ́fà á lẹ̀ lọ́fà. Ogun kan ò jàjàjà kó wọ́n wọn ọlọ́pàá tẹ̀ lórí. Ẹ má mú mi lọ́fẹ̀ẹ́ wò mí lójú ná. Èmi lọmọ lálọ́.
Ọ̀dà ọmọjọ́ wa yí pé ọjà jẹ ọjà tó jẹ Kakanfò ní ogun mùgbàmùgbà. Lẹ́yìn èyí, ṣé ẹ gbàgbé pé ló mú kí Ẹdẹ ó gbì ẹ́, nítorí pé ọṣẹ́ ńlá ni ogun yìí ń ló ṣe tọ́lọ́pọ̀lọpọ̀ àwọn akọni ń lọ bá ogun yìí lọ. Ṣé ẹ gbàgbé pé mo ní wípé Tìmì Ẹdẹ ọba ogun yìí lọ o? Bákan náà sì ni Ẹlẹ́rìn, ọbẹ̀ Ẹlẹ́rìn gan náà, òun náà bá ó wà lára àwọn tó ṣubú lójú ogun yìí ló mú Ẹdẹ gbìyẹ́.
Ọmọ agbẹ́sáyé ọmọ ọlọ́run pé ọmọ báyé yìí ẹ̀yìn ni ẹ̀yìn ilẹ̀ ọlọ́fà sálẹ̀ yìí ọmọ láàrẹ ọlọ́fà.
Ó dáa, mo sọ fún wa pé eléyìí ló wá mú kí wàhálà ó dé. Kí ló sì fa wàhálà náà ni wípé ìjà bá bẹ́lẹ̀ láàrin Èdì àti Àṣàsí àwọn Fúlàní. Ọba tó ran Kakanfò Tóyèjẹ àti Adégún Oníkòyí lẹ́yìn tí wọ́n gbé ogun tira wọn, tó Kakanfò Tóyèjẹ Àkànní Alébíoṣù tó sì gba gbogbo ogun ilẹ̀ Yorùbá jọ yí pé tó ọyá o, ẹjá lọ fi ọjà jẹ ìlú Ìkòyí, lẹ́yìn tí Sọlágbẹrú lókè Súnà nílọrin tóun náà sì légun wá. Àmọ́ àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, ọ̀rọ̀ bẹ́yìn yọ nígbà tí àṣegbé Ọlọ́fà, àṣegbé Ìlàrí Ọlọ́fà tó fi ọgbọ́n tó sì fi dóòlà ẹ̀mí Oníkòyí. Ṣe àgbàgbé lẹ́yìn tó ṣe pé òun náà ló tó wá lo ọgbọ́n ète míì tó sì tó fi parí ìjà láàrin Ògbómọ̀ṣọ́ àti Ẹdẹ. Inú o lára àwọn tó yẹ ká máa ṣèrántí nù o, àmọ́ èèyàn mélòó ló rántí àṣegbé Ìlàrí Oníkòyí tó gbìyànjú púpọ̀ lásìkò tílẹ̀ Yorùbá ti ń dààmú? Tírú ẹ̀ bá wà ní ọba àbí ìjòyè ńlá, bóò ni ọba ṣe lo ọgbọ́n àtagbára rẹ̀ fún ilẹ̀ Yorùbá? Ìdí nìyí tí mo sọ pé ó yẹ ká fi orin kì í, ká sì fi oríkì Ọ̀fà ká fi kì í.
Afọkàkà tí ọlọ́pàá tó gbẹ̀yìndínlógún olùkìtìbí dúró ṣaṣa bí ọ̀pá òrìṣà oko Ọlálọ́mí ọmọ abísùn dórúkọ ìjàkadì katakìtì lóru ó sọ̀fà. Bí yóò wọdò eruku ẹṣin, bí yóò gòkè eruku ẹṣin, ọ̀fẹsẹ̀ ẹṣin sómi rúkúrúkú lọ́nà ẹ̀tọ̀fà. Ọlálọ́mí ẹ̀yin lọ́mọ òròkè ọlọ́ṣọ́ mọ̀ ọ́ jó ọmọ alára ló ń gbogbo yẹ àgbàwọ̀ ṣòkòtò ọ̀yọ́mọ ènìyàn, àgbàwọ̀ ṣòkòtò ọ̀yọ́mọ ènìyàn tí ò bá fún ọ lẹ́sẹ̀ yóò.
Ọmọ méjì.
Bàbá.
Ọmọ méjì.
Bàbá o.
Mọ̀jà tó pa ń gbọ́ oríkì Ọ̀fà, à ń bá bàbá mi yọ̀, Ọba Muftau Olóyèdè Ọlọ́fà àtọ̀fà, à ń bá bàbá mi yọ̀, ká má wàá gbàgbé ìtàn ńlá tá à ń bá bọ̀.
Ní ànàmá olúwa rẹ̀ ò ní dọ́fà tiwa ní ànàmá ńlọgbọ́lọ́fà alẹ̀ lọ́fà.
Tí mo bá rántí pé Yorùbá ni mí, ọmọ méjì, inú mi á dùn, ara mi á túká. Ojú tó lé.
Bàbá.
Tí n bá rántí pé Yorùbá ni mí, ara mi á yá gágá, máa jó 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 jó, máa yọ̀ yọ̀ yọ̀. Àmọ́ tí n bá tún rántí tí Yorùbá ń fi ara wọn ṣe, níṣe nínú mi á bàjẹ́. Máa tẹ̀pá àrònú, máa sì wólẹ̀, máa mérí títí títí, máa rántí pé Yorùbá ẹ̀yà kan, ẹ̀yà kan ní Yorùbá. Ẹ jẹ́ máa wò bọ̀ o, a ti ń bọ̀ nílẹ̀ Yorùbá ọjọ́ ti pẹ́. Àwọn ìtàn kan ń bẹ tó ṣe pé ó rújú, tó ṣe pé àwọn èèyàn sì fẹ́ sọ, ṣùgbọ́n èyí tó sojú wa àbí èyí tó ṣe etí wa, a gbọ́dọ̀ sọ o, a gbọ́dọ̀ sọ ká bàa lè mọ ibi tá a dé dúró. Torí pé mo sọ fún wa o, Yorùbá ó yẹ ká jí lójú oorun, ká kúrò lóko ẹrú. Nígbà tí Ọlọ́run ọba ṣẹ̀dá gbé Ọbáfẹ́mi Awólọ́wọ̀ dìde, ó fẹ́ lo ọgbọ́n àti òye rẹ̀ kó sọlẹ̀ Yorùbá di pàtàkì. Ọmọ méjì.
Bàbá.
Kí wọ́n tó ní tẹlifíṣàn ní Faransé, Awólọ́wọ̀ àti ní sọ ń gbọ́.
Awólọ́wọ̀ wa kan náà.
Kìí ṣe láfíríkà nìkan, ọ̀pọ̀lọpọ̀ Yúróòpù lónìí wọn ò tí ì ní tẹlifíṣàn táwólọ́wọ̀ fi gbé wá. Ìpè tí wọ́n bá ń wò l'Amẹ́ríkà, tí wọ́n ń wò ní Britain, ó yẹ káwa náà rí wò. Amẹ́ríkà kọ́ ilé sí ilẹ̀ Britain pé ọgbọ́n ọmọ Yorùbá tó bá lọ sílùú ọba kí wọ́n máa rí lédè sí. Ìyọ̀lẹ́jọ́ ọmọ Yorùbá níbikíbi o. Ó gbà, ó dìde láti jà fún ẹ̀tọ́ wa. Àmọ́ sóko ẹrú tá a wà yìí, tá a sọ̀rọ̀ àwa dẹrú mọ́là, tá a sọ̀rọ̀ àwa dẹrú òkè ọya. Bẹ́ẹ̀ bá dé seaport wa lẹ́kọ̀ọ́, àwọn wo ní pàṣàkóso bẹ̀? Tí ọmọ Yorùbá fẹ́ gbé ọjà wọlé, wọ́n tún ẹsẹ̀ wá kó fáwọn Haúsá pé tó ẹ bá wa ṣe o. Òjò tí ń bẹ̀rẹ̀, tọ́lọ́run bá fún wa lójú ọjọ́ tó jò bá a bá lè rọ́gbẹ́ dá sí, tábà sì ti rọ́gbẹ́ dá sí, òjò fẹ́ bẹ̀rẹ̀ tó lásìkò rẹ̀ la wà. Ṣùgbọ́n tá a bá sì ríru Awólọ́wọ̀, tá a bá ríru àṣegbé Ìlàrí Ọlọ́fà, ó yẹ ká kan sáárá sí wọn o fún ipa tí wọ́n kó kókùn wọn mọ̀jà ilẹ̀ Yorùbá, kókùn wọn mọ̀jà lù. Chẹ̀chẹ̀chẹ̀chẹ̀. Sáà lè rọ́gbọ́n dá sí i.
Ìyá lè rọ́gbọ́n dá sí i. Bàbá lè.
Owó òjò ti fẹ́ máa le, ó sì ìta àti gbọ́dọ̀ bá tẹ̀ débì kan lálẹ́ ẹ̀ ní fẹ́ ká tó pa ètò tòní ìjẹ, ní fẹ́ ká pa ètò tòní ìjẹ.
Wá bí a ti dúró sínú bàbá.
Lọ ṣe gbé kínní ká rọra yẹ̀gẹ́ síbẹ̀ o. Ẹ ní bínú ni ẹ̀yà ara lé ẹ kò tí ì tó náà ní bá a ṣe ń fẹ́, yóò tó bẹ́ẹ̀ lọ́jọ́ kan. Náà gbé súnmẹ́yìn ni, gbé kọ́ lọ sẹ́yìn. Ẹ wá máa gbélé wá gbélé síwájú. Ẹ ní bínú ni àgbàlá là ń lò. Fílẹ̀ fílẹ̀ wá gbélé síbẹ̀. Ibi tí sẹ́wọ̀n wà ká ọ̀rá gbélé báyìí. Ìta àmọ́ wínú o, ìta àmọ́ wínú, torí wípé tá a bá ń sọ ọ́ lójú àwọn míì á dàbí eré, tá a bá ń sọ ọ́ lójú ọ̀pọ̀lọpọ̀ ẹ̀rí nǹkan orílẹ̀-èdè tọ́lọ̀ ń dá wa sínú ihun tí ò tó nǹkan, apéwájú olórin ni, apọ́rọ̀ òṣèlú ni, àbànú owó. Ṣùgbọ́n báwọn tó ń gbé àṣà wa lárugẹ tá à ń làkàkàkà Yẹ rí ẹ, ṣùgbọ́n a mọ̀ pé àdèbí tá à ń lọ, ariwo pọ̀ ní ẹlẹ́dẹ̀ ọ̀dọ́ yọ̀. Ọmọ méjì.
Bàbá.
Tó o bá wò ó bá a ṣe sọ lánàá, àwọn agbègbè kan nígbà tí ọ̀rọ̀ yìí ó bẹ̀rẹ̀, agbègbè Ọ̀yọ́ ló ti bẹ̀rẹ̀. Aláàfin Ọ̀yọ́ ó ní í ṣe púpọ̀ o nínú ìlọsíwájú àti ìdábòbòlẹ̀ Odùduwà. Kí mo wí?
Aláàfin Ọ̀yọ́ ní í ṣe púpọ̀ nínú ìlọsíwájú ilẹ̀ Yorùbá.
Nígbà tí Ọ̀yọ́ ti dàrú, tí àwọn Ọ̀yọ́ Mèsì tẹ́ fi ọ̀tẹ̀ àti tẹ̀m̀bẹ̀lẹ̀kun tẹ́ fi fọ́ Ọ̀yọ́, tó di wípé ipò Aláàfin bẹ̀rẹ̀ sí ní lọlẹ̀, tó tún wáá do sà láàrin ọdún 5 tá à lọ́ba lórí ìtẹ́, bó ló rò pé nǹkan ó ṣe rí? Àwọn ìlú kan wà ń bẹ tó ṣe pé lásìkò tí gbogbo eléyìí ń ṣẹlẹ̀, àwọn bíi ilẹ̀ Èkìtì, Oǹdó, Ìjẹ̀ṣà, Ìjẹ̀bú, Ẹ̀gbá, Àwórì, Ẹ̀gbádò, àwọn ní Yewa, Kétu. Àwọn eléyìí wọn ò tí ì faragbá nínú ìtàn Àfọ̀njá. Wo bí tí okun tó kù sí o, máa kà o: ilẹ̀ Èkìtì.
Ilẹ̀ Èkìtì ó di ní, bàbá.
Ilẹ̀ Oǹdó.
Ilẹ̀ Oǹdó di méjì.
Ìjẹ̀ṣà.
Ìjẹ̀ṣà di mẹ́ta.
Àkókó.
Àkókó mẹ́rin.
Yàgbà.
Ó di márùn-ún, bàbá.
Ẹ̀gbẹ́.
Ó di méjì, mẹ́fà.
Ìjẹ̀bú.
Méje, bàbá.
Ẹ̀gbá.
Mẹ́jọ.
Àwórì.
Mẹ́sàn-án.
Ẹ̀gbádò.
Ó di 10, bàbá.
Kétu.
11.
Àwọn wọ̀nyí wọn ò tí ì faragbá nínú rògbòdìyàn yìí. Kódà kò tí ì dé Rẹ́mọ gan pẹ̀lú wọn ìfaragbá. Àwọn tí wọ́n tún lè lo okun kí wọ́n gbá ogun ńlá jọ, kí wọ́n kó ogun tó lé ní ogun lọ́nà ẹgbẹ̀rún lọ́nà ẹgbẹ̀rún dìde. Bóyá ọ̀rọ̀ yìí ọ̀bá tó yàtọ̀, ṣùgbọ́n kóńkó jábele ni wọ́n ń ṣe. Tọmọ Yorùbá ọ̀bá yé lùlù kóńkó jábele, ìlọsíwájú ò lè sí. Ìfẹ́ ká máa dé. Ṣé àgbàgbé pé Ifẹ̀ àti Òwu wọ́n ti bẹ̀rẹ̀ sí níjọ́ fi ẹ̀mí ara wọn ṣòfò? Ọmọ ìyanu o. Nígbà tí ò sẹ́ni tó lè pa wọ́n lẹ́nu mọ́mọ́, tí Aláàfin ò sí lórí ìtẹ́ yìí pé èèwọ̀, ogun ta ni ò gbọ́dọ̀ jà wá, èwo logun ilé tá a gbọ́dọ̀ máa fi jara wa? Ká máa wò ó. Ẹni mo máa sọ fáwọn tí wọ́n máa ń béèrè pé tá a làgbà nínú Aláàfin àti Ọ̀ọ̀ni, ẹ̀jẹ̀ á jókòó jẹ́, ẹ̀jẹ̀ á jókòó jẹ́ ká sí bí wọ́n ṣe ń ṣe. Ara nǹkan tá a fi da gbogbo nǹkan rú nì, torí pé àìfàgbàfẹ́ nìkan ìní òjáyé ogun. Ilé Ifẹ̀ ló ní adé, Ilé Ifẹ̀ ló ní adé. Aláàfin ló lágbára tí ò sí tàbí ṣùgbọ́n tí Aláàfin bá ń sọ̀rọ̀, ọba kọ́bọ̀ ò lè sọ̀rọ̀. Ilé Ifẹ̀ ló ládé, ẹ má sì mí gbọ́ o, ìlórírun wa. Àmọ́ ká dáàbò bo ilẹ̀ Yorùbá, ká dáàbò bo ilẹ̀ Odùduwà, ká ṣe ètò, ọwọ́ Aláàfin ló wà. Àwọn bàbá wa mọ bí wọ́n ṣe pín o láyé ìjọ́un o, wọ́n mọ bí wọ́n ṣe pín káàkiri ìlú kọ̀ọ̀kan, kò rújú, kò rújú. Ṣùgbọ́n nígbà gbogbo ẹ̀ dàrú ńlọ́bá wa débi tá a dé lónìí, ìfẹ́ ká máa tó dé. Lójú Olówó Akíjọbí, nígbà tí agbára Ọ̀yọ́ ti dínkù, ọ̀nà kan rèé tóun lè gbà tóun fi lè bọ́ sípò aṣíwájú, tóun fi lè bọ́ sípò alágbára. Wọ́n ti gbàgbé pé ọmọ aládé ni gbogbo wọn, ìyẹn tó Olówó Akíjọbí. Ṣé ẹ gbàgbé pé àwọn Ifẹ̀ tí Ọọ̀ni Akínmóyèrò tó gbé olórí ogun wọn tó gbé dìde Ṣìngúsì, wọ́n bẹ níbi adúbíẹyẹ tí Olúwo pàgọ́ fún wọn sí, tí wọ́n sì ń sọ Òwu lọ́wọ́, tí wọ́n ń sọ wọn lẹ́sẹ̀ yìí pé àlábà Òwu jà á pa Òwu rẹ́, ọmọ aládé tó nù o. Àwọn àgbájọ ìwà pé ọdún 1770 sí 1800, ìyẹn ni pé 30 ọdún ìní Ọọ̀ni Akínmóyèrò ló lò lórí àpèrè baba ńlá rẹ̀. Bákan náà, ṣé ẹ gbàgbé wípé ilẹ̀ Ẹ̀gbá àwọn ti jagun, wọ́n ti mórí bọ́ lábẹ́ Lísàbí, wọ́n ti láwọn gba òmìnira kúrò, àwọn ò sí lábẹ́ Aláàfin Ọ̀yọ́ mọ́. Ọ̀dà o, ẹni tí mo fẹ́ ká wò ó, kí ló dé, bó o ní àwọn Ẹ̀gbá bó wọ́n ti dé abẹ́ Aláàfin tẹ́lẹ̀ kí Lísàbí kó tó gba òmìnira fún wọn? Agbára nu láyé ìjọ́un, kò tí ì sí ọba náà, mo sì ń sọ ìwádìí ìjìnlẹ̀ ni o, kò sọba náà tó ní agbára tó Aláàfin Ọ̀yọ́. Òwu ló ti ń lò ó bọ̀ tipẹ́ fún bí ẹgbẹ̀rún ẹgbẹ̀rún ọdún kan kó tó di pé Aláàfin Ọ̀rànmíyàn dé.
Kí wọ́n tó jà, Ṣàngó jà, Àjàká jà, odidi ọ̀rọ̀ bòmíì nu. Òwu èéṣe ọmọ Odùduwà o, Òwu èéṣe ọmọ Odùduwà. Iyùn Adé ọmọ Odùduwà lóbìnrin ńlọ́lọ́ fẹ́ Olówu. Mo rò pé ó ń dè é.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ká fi bẹ́ẹ̀ ńlẹ̀, ká fi bẹ́ẹ̀ ńlẹ̀, odidi ọ̀rọ̀ ni tí ò rújú. Ó dáa o, ṣé ìlú ò lè wà kọ́mọ̀ sí olórí? Àwọn Ọ̀yọ́mèsì wọ́n bá panupọ̀, wọ́n wora wọn títí pé kí ló kù tá a ṣe. Wọ́n mú Akẹ̀yọ́ Májòótú, wọ́n fi jẹ Aláàfin Ọ̀yọ́ ní nǹkan bíi ọdún 1802. Àwọn àgbà ló sì wà lórí ìtẹ́ di ọdún 1830. Àmọ́ gbogbo ìgbà tó fi wà lórí ìtẹ́ yìí náà, aró òrokùn, aró òradì ẹni. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ìwádìí tí mo ṣe o, àṣìṣe ńlá ń bẹ o nínú bí wọ́n ṣe bu ọdún yìí, ṣùgbọ́n ọ̀rọ̀ ń bọ̀ ń bẹ lọ́jọ́ iwájú. Lásìkò tí Aláàfin Májòótú jẹ yìí, àsìkò tí ìlú ò fararọ ni, tí ẹnu Aláàfin ò tọ́rọ̀ mọ́, tó ní kálukú ń ṣe bí ọlọ́ba, kò sí gbogbo ìlú ti fẹ́ kó ti kúrò lábẹ́ Aláàfin pé èyí tá a sì ní tó àwa náà lè dáàbò bora wa. Yóò bẹ ẹja ronú, ẹja ronú. Lónìí lónìí, ìpínlẹ̀ kọ̀ọ̀kan ń bẹ lábẹ́ gómìnà, ìpínlẹ̀ kọ̀ọ̀kan ń bẹ lábẹ́ gómìnà, gbogbo orílẹ̀-èdè wa ń bẹ lábẹ́ ààrẹ. Àmọ́ o, ẹja dá padà sí ẹlẹ́kùnjẹkùn. Aláàrẹ tá a ṣe yóò gbé wá, àdánwò ńlá ló gbá ló jẹ́ fún ilẹ̀ Yorùbá. Ó mú ìfàsẹ́yìn ńlá bá wa. Ẹ wo àwọn nǹkan táwọn Oòduà, àwọn Awólọ́wọ̀ ti ṣe, Oòduà Investment Company, ẹ bá ń bi wọ́n o, ṣé lọ síwájú kankan wà mọ́? Ẹnu kínní kan láti òkè ọya ìní wa ń kọ́lé iṣẹ́ káàkiri gbogbo ibi tó yẹ kí iléeṣẹ́ Oòduà Investment Company ọ wà, àmójútó mọ́. Iléeṣẹ́ òkè ọya ní wa ń gbalẹ̀ wa, ẹ sì tún sùn. Ọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà kọ́, ọ̀rọ̀ ọlẹ̀ Yorùbá jẹ mí lógún. Wọ́n bá ṣe pélé Haúsá náà ní kọ́ máa Haúsá máa ṣe ọrọ̀ ajé wọn, nílẹ̀ Yíbò kọ́ máa Yíbò máa sọ̀rọ̀ ajé wọn. Kò sí láì fi bíi pé kí Haúsá wá dókòwò síbàdàn, kó dá sí Jẹ̀bú, kó dá sábẹ́kúta. Àmọ́ tó bá jẹ́tọ̀ wa nílẹ̀ Yorùbá, àwa la gbọ́dọ̀ wà níbẹ̀. Mo rò pé ó ń dè é. Kí èsì wa gbẹ́ wà lẹ́ẹ̀dá lé iṣẹ́ lẹ́wà lọ́mọ káwọn Haúsá wá àbáwọn Yíbò wá nílẹ̀ wa. Ìdí nu mo fi ń pariwo pé tí tá a bá lè dá dúró, kọlọ́múdọ́mù yẹ gbé, ẹ dá ìjọba padà sí ẹlẹ́kùnjẹkùn. Gómìnà ní pàṣẹ ìlú lónìí, á sì ok, irú ẹ̀ kan sì ń ṣẹlẹ̀ lọ́wọ́ lọ́dọ̀ tiwa. Ìjọba kàkà kí wọ́n dọwọ́ bojú, ẹ̀ lè fún wa lómi ẹ̀rọ. Àwọn iléeṣẹ́ tí wọ́n ń gbẹ́ bọ́ o, wọ́n ń gbàwé àṣẹ o, wọ́n sì ń san táàsì. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ wá ní wípé tó gbogbo ẹjọ́ bá ti wá gbẹ́ bọ́ o, yóò máa san 30,000, 30,000, kó o tún tó lè gbẹ́ bọ́ o. Wò yẹn jẹ́, wò yẹn jẹ́ ńlá, á tún san 30,000 ká tó lè gbẹ́ bọ́ o. Lẹ́yìn ìgbà tí iléeṣẹ́ tó fẹ́ bá wa gbẹ́ pilẹ̀ ti ń san, tó ti ń sanwó omi tó yẹ ká ẹ fún wa, tó yẹ ká gbé yín lọ ilé ẹjọ́ sí pé tó mọ́kọ́lé o, náà ò débi mọ́kọ́lé sí, omi ò débẹ̀. Àbẹ́ ẹ̀ máa àdéhùn tí wọ́n ń pè níjọba ni. Láti tí gómìnà tàná náà fi kú ò ládùúgbò mi, mo fẹ́ lè kàyé ìgbà ọdún 8 tí gómìnà àná Abíọ́lá Ajímọ̀bí lò, mo fẹ́ lè kàyé ọjọ́ tá a fi lómi ládùúgbò wa, lómi ẹ̀rọ. Ọdún wo lómi ẹ̀rọ ti yọ kẹ́yìn? Ilé tiwa sí government house nìbàdàn, tẹ́yìn bá fẹsẹ̀ rìn, ìrìn ìṣẹ́jú 2 sí ìṣẹ́jú 4 péré lè yóò fi rìn. Bẹ́ẹ̀ bá kí mọ́tò mọ́lẹ̀, láàrin ìṣẹ́jú kan ti débẹ̀ fáám. Láà lómi ẹ̀rọ ń o láàrin ìlú ní kèé sókó, àsì ń gbèríko. Nígbà yí àwọn Bọ́lá Ìgè, àwa sì gbẹ́jú abáwọn omi ẹ̀rọ yìí ni. Láyé àwọn Bọ́lá Ìgè wọ́n ti ṣe, àwọn ìjọba tàná ṣe, tàwọn òyìnbó ṣe, àwọn débẹ̀ lónìí, omi ẹ̀rọ lásán ó sì mówó wọlé. Wo bí gbogbo ògbóró Ìbàdàn ṣe tó, bí ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣe tó, kílé kọ̀ọ̀kan wá lómi ẹ̀rọ. Tá a bá wá ń gba 1,000 náírà lóṣooṣù fún mi fún ilé kan, 500 náírà ní 500 ní o, 1,000 ní 1,000. Wá wòye ilé tí ń bẹ nípínlẹ̀ Ọ̀yọ́, wòye bílíọ̀nù tá a mọ̀ rí lómi lórí omi lóṣù lọ́dún. Sáà ní mọ̀ rí bíi ₦50 billion lọ jù bẹ́ẹ̀ lọ lórí omi lọ́dún.
Bàbá, á sàsanwó bọ́ọ̀ báyìí.
Ẹ san o, wọ́n ti lẹ́sàn o. Àmọ́jọ́ gbé mi lọ bòmí torí ṣe wọ́n bọ̀ tó tẹ pepper spray sí wa lójú pé ẹnu rẹ̀ múrò ẹ̀ tún lọ tẹ̀ sí lójú. Eléyìí tá a sì dáwọ́lé àtijọ́ wà nílé ẹjọ́, ẹ jẹ́ kí lockdown wọn lọ, ẹ gbúròó gbọ́.
Pé bóun ti Sọlágbẹrú ṣe jẹ́ ọmọ méjì.
Bàbá o.
Sọlágbẹrú nígbà tó rí báyìí, ogun Ìlọrin wọ́n dáàbò bo Ìkòyí. Ẹlẹ́rìn bógun lọ, Tìmí bógun lọ, àtọ̀pọ̀lọpọ̀ àwọn akọni bẹ́ẹ̀ nílẹ̀ Yorùbá ẹni wọ́n bá ogun yìí lọ. Sọlágbẹrú wá padà sókè Súnà, ẹ̀yìn odi ìlú Ìlọrin lòkè Súnà wà. Nígbà ó padà dé òkè Súnà, ọkọ̀ kò lọ ṣe kábíyèsí fún Emir Abdulsalami, ó jókòó. Emir Abdulsalami wà wò pé Sọlágbẹrú ọkẹ́ ẹ̀ mọ̀ ga o, èmi náà ṣé wọ́n ló nílùú àbẹ́mi mo nílùú tá a lọ̀gá tá a bá sì ń sọ ní Ìlọrin. Sọlágbẹrú ọ̀ṣáájú bàbá tó bí Abdulsalami tí ń ṣe Emir Ìlọrin, ọ̀ṣáájú ẹ̀wọ̀ Ìlọrin. Ọ̀rẹ́ ni Sọlágbẹrú àti Àfọ̀njá. Ọmọ Yorùbá ní Sọlágbẹrú ò yàtọ̀ sí táwọn èèyàn sọyìn wàá lè sọ o, ó lè tẹ pẹ̀lú ìran Bọ̀rọ̀nù nídìí ìyá. Kúwọ́ Kúwọ́ ní ìlú rẹ̀. Nígbà tí Kúwọ́ jóná ńlọ wá sí Ìlọrin lọ́dọ̀ Àfọ̀njá. Ó sì ti gba ìsìláàmù rẹ̀, kìí ṣe pé àáfàá Álímì lọ́wẹ̀, àáfàá ní tààràtààrà. Àmọ́ ń bọ̀ wá rí bí àwọn Fúlàní ṣe ń ṣe ìsìláàmù níṣekúṣe ló kó àwọn èèyàn jọ. Àwọn Gàǹbàrí ń bẹ́nu wọn, àwọn kó àwọn ẹ̀yà oríṣiríṣi jọ ní wàá lọ dábì tẹ́ ń pè lókè Súnà. Wọ́n gbé ẹ̀sìn ìsìláàmù tí wọ́n sá fún àwọn Fúlàní. Àwọn Fúlàní nìkan ni ò sí lókè Súnà náà ṣe wá ń ṣe ẹ̀sìn bẹ́ẹ̀. Ṣé àgbàgbé pé Sọlágbẹrú yìí, nígbà tí ọ̀rọ̀ lè mọ́ Ààrẹ Ọ̀nà Kakanfò Àfọ̀njá, Sọlágbẹrú ló ránṣẹ́ sí pé kí Oníkòyí ó tó palẹ̀ ogun mọ́, wá gbà mí o, mo ti ránṣẹ́ pé Oníkòyí. Tí Sọlágbẹrú dá bá gbọ́rẹ̀ tọ́nà dúró pé dúró, a sọ fún kọ̀mọ́ láwọn jẹ̀mọ́ ẹ̀ ni kì í lọ pa wọn ni àwọn ọmọ ọ̀rẹ́ yìí rẹ̀ ogun tiẹ̀ ní kọ́ mọ́ dàjà ẹ̀ mọ́ já mọ́ dé. Tá a bá ń sọ̀rọ̀ nípa Sọlágbẹrú yìí gan, nínú àwọn alágbára ọmọ Yorùbá ni tó ṣe wípé tó bá lo orí pípé tó sì lo làákàyè tí gbogbo ogun ilẹ̀ Yorùbá tí wọ́n lè kóra wọn jọ lábẹ́ rẹ̀, irú èyí tí Ààrẹ Ọ̀nà Kakanfò Tóyèjẹ́ ń ṣe. Tá a bá wo Sọlágbẹrú nígbà tí ọ̀rọ̀ wáyé láàrin Oníkòyí àti Kakanfò Tóyèjẹ́ Àkànní Alébíoṣù Ògbómọ̀ṣọ́, tí Sọlágbẹrú tó fi ń gbèjà Kakanfò kó tó di pé ó pe ṣoṣo orí ẹ̀tọ́ àpàwá jálé, ó lè pè wọ́n, ó lè pe àwọn méjèèjì yìí pé ẹ wá o, ẹ má jà bára wa jà, ẹ já bára wa ṣọ̀kan. Ẹ worú okun tí Tóyèjẹ́, Oníkòyí Adégún àti Sọlágbẹrú tí wọ́n ń lò láti fi bára wọn jà, tí wọ́n bá fi kojú Fúlàní Ìlọrin ni ogun ọ̀bámọ̀sẹ́. Àmọ́ Sọlágbẹrú wà ní adìrẹ funfun tí ọ̀mọ́ra rẹ̀ lágbà. Ìdíwárè tó bá ṣe pé ó bá lo ipò tó ní dáadáa ni gbogbo Yorùbá wọ́n lè wà lábẹ́ rẹ̀ gẹ́gẹ́ bí ẹni tó gbajúmọ̀, toró lówó, ó sì lọ́rọ̀, ó sì lókìkí. Kò ló o, kò ló. Sọlágbẹrú ò ló, ó fi ń ṣe àtìlẹ́yìn fún Fúlàní Ìlọrin. Àmọ́ bí mo ṣe sọ, àwọn Fúlàní Ìlọrin wọ́n ń sọ Sọlágbẹrú lọ́wọ́, wọ́n ń sọ lẹ́sẹ̀. Wọ́n mọ̀ yìí pé Oníkòyí ti já wà fáwọn. Kakanfò Tóyèjẹ́ ti gbé wò, ó ti fọ́ ọmọ lọ́wọ́. Ẹnìkan ṣoṣo táwọn tó lè bẹ̀rù ní Sọlágbẹrú. Wọ́n sì ń dẹdẹ rẹ̀ pé báwo làwọn ò sì rẹ́yìn Sọlágbẹrú. Sọlágbẹrú ò sì mọ̀ dípò ẹ̀sìn ara òun lòun rò lòun ń ṣe tó rò pé òun ṣẹ̀sìn ilẹ̀ Yorùbá. Ẹja ṣọ́ra o, gbogbo ọmọ Yorùbá. Èké ní pẹ̀rú o, èpè ní polè, ilẹ̀ dídà ní pa ọ̀rẹ́. Tí ọmọ Yorùbá kan bá gba àbọ̀dè fún wa nílẹ̀ Yorùbá, àtìrandíran rẹ̀ ni wọ́n jọ jẹ́ o, wọ́n jọ jẹ ìyà. Ká lè kẹ́kọ̀ọ́ torí ọmọ méjì ìfẹ́ sọ nípa lẹ́yìn ikú Àfọ̀njá, ẹ̀yin lẹ béèrè fún o. Ibi tó bá wá dé, ẹ forí jì mí ni o. Àwọn ọmọ méjì tẹ́ bá ń bínú, tẹ́ bá ń múra kankankan, Oòduà lọ́rán mi wá, kò sí lọ́nìkan fẹ́ nìkan sí. Nígbà ọ̀rọ̀ rí báyìí, Emir Ìlọrin wá wòye pé kí ọkàn àwọn tó lè balẹ̀ dáadáa nílẹ̀ Yorùbá, káwọn tó lè ṣe àṣeyọrí, torí pé Sọlágbẹrú yìí tó ti ń fira ẹ̀ hàn, ọmọ lè di ọ̀sán kan òru kan kó ní pé òun lọ darapọ̀ máwọn èèyàn òun. Ó sì mọ ìlú, ọmọ òru, ọmọ ojúlé, ọmọ gbogbo Ìlọrin. Àbí kò tiẹ̀ wá ká mi mọ́, kọ́mọ̀ fogun pa mí, kó sì gba àkóso Ìlọrin. Emir Ìlọrin gbé ogun ládìde yìí pé ẹ lọ dúró ti Sọlágbẹrú, ẹjọ́ yóò Sọlágbẹrú pé dùndú rẹ ti látajù, bàtà rẹ̀ tí sì ń ro kólákólá ó yá.
Ṣetán àti
Báyìí ni wọ́n ṣe gbé ogun o, tí wọ́n sì lọ dúró ti Sọlágbẹ̀rú. Ogun ń lọ kíkankíkan láàrin Sọlágbẹ̀rú lókè Súnà àtogun Emir Abdulsalami Ìlọrin. Ṣùgbọ́n àánúṣe ni wípé Yorùbá ò tí ì kẹ́kọ̀ọ́. Àti Tóyèjẹ Àkànní Alébíoṣù, Ààrẹ Ọ̀nà Kakanfò tí Sọlágbẹ̀rú gbìjà, àti gbogbo Yorùbá yòókù, wọ́n wò yí pé Ọlọ́run tó mú Sọlágbẹ̀rú náà. Ọlọ́run mú, Ọlọ́run mú. Ṣèbá sọ ìbọn náà ń gbìjà lọ ni. Báyìí ni wọ́n ṣe fi Sọlágbẹ̀rú nìkan lẹ̀ o, àtàwọn èèyàn tí ń bẹ lókè Súnà tó sì ń dá ogun jà. Ààrẹ Ọ̀nà Kakanfò Tóyèjẹ Àkànní Alébíoṣù kò fọmọ ogun sọwọ́ o, kódà òun gan ò sì dìde láti lọ gbìjà Sọlágbẹ̀rú. Sunday. Ogun yìí le, ó le lọ́tún, ó le lọ́sì. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, ó di wípé wọn ò rí oúnjẹ mọ́, wọ́n jẹ gbogbo oúnjẹ lúùlú tán. Nígbà ó yá, ọmọ méjì, ọmọ méjì ló di wípé kọ̀ǹkọ̀, kódà wọ́n jẹ ọ̀pọ̀ lọ́dánwò, aláǹgbá, èèpo ogi ńlọ́kù tí wọ́n ń jẹ o ní ìlú Òkè Súnà nílọrin. Ó le, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní kú rẹpẹtẹ láàrin Òkè Súnà. Òkè Súnà yìí, ó ti wà níbi fásitì ìlú Ìlọrin lónìí, ó ti wà nínú ibẹ̀. Nígbà ó yá, ogun Emir Abdulsalami wọbẹ̀. Àwọn tí wọ́n bá tí wọn ò ráyè sá jáde, ìpakúpa ni wọ́n pa wọ́n o. Báyìí ni wọ́n ṣe pa Sọlágbẹ̀rú, àáfàá Sọlágbẹ̀rú. Irú ikú tí wọ́n fi pa Ààrẹ Ọ̀nà Kakanfò Àfọ̀njá iná wọ́n tó fi pa Sọlágbẹ̀rú, wọ́n tó gé orí Sọlágbẹ̀rú náà. Ẹ wá bá ń béèrè o, èyí tẹ́ ní pé torí ẹ̀sìn ni, ṣé Sọlágbẹ̀rú èsè mùsùlùmí o? Àáfàá tààràtààrà ni Sọlágbẹ̀rú, o sì lọ lórí àwọn mùsùlùmí tí ń bẹ lókè Súnà. Mùsùlùmí nìkan ní bẹ lókè Súnà, àmọ́ tí ń bẹ lẹ́mìí àwọn Fúlàní ni pé mùsùlùmí kan ò tún gbọdọ̀ gbérí. Ìdínú tẹ́ bá lọ bí àwọn àgbàlagbà, àwọn Fúlàní náà wọ́n lọ kọlu Bọ̀ọ̀nù tó ṣe pé ìsìláàmù wọn ó ti lé ní 1000 ọdún kan, wọn ètí bí àwọn Fúlàní gan, wọn èyí tí ń jẹ́ Fúlàní ò tí ì sí tí wọ́n ti ń ṣe ìsìláàmù ní Bọ̀ọ̀nù. Kábàá lè mọ̀ yìí pé ète Fúlàní ni láti gbalẹ̀ wa, kì í ṣe torí ogun ẹ̀sìn gangan ní tààràtààrà. Mo rò pé ń dè o.
Ète wọn ni láti gbalẹ̀ wa, bàbá.
Ọ̀dà, nígbà tí Àmọ̀tẹ́kùn dé, sọ gbọ́ pé kí mọ́ nìsín ọ̀wọ́ pé Àmọ̀tẹ́kùn ń palẹ̀ ogun mọ́, sọ gbọ́ pé Fúlàní ń pààyàn o, kìnnì kan ń pààyàn o. Ọ̀rọ̀ lẹ́mi ò kìí ṣe Fúlàní nìkan ní ń dáná o, tí wọ́n kún àwọn ọmọ wa náà tẹ́ ń ṣe bíi Fúlàní ń bẹ o. Ọ̀dà, sọ gbọ́ nǹkan kan mọ́ báyìí? Nígbà gbogbo àwọn gómìnà wa ti pera wọn jọ wípé tó Àmọ̀tẹ́kùn, sọ gbọ́ nǹkan kan mọ́? Nítorí yẹ kẹ́ orí yín ó pinnu, ẹ̀yin tẹ́ ń darí wa, pé tẹ́ ẹ bá wà níṣọ̀kan, ọjà kan ò lè jẹ wá, mímì kan ò lè mì wá. Àti ìbẹ̀rẹ̀ Àmọ̀tẹ́kùn o, ìrọ́ gìrìgìrì Àmọ̀tẹ́kùn lásán nù lọ́dẹ́rù bá ọ̀tá. Ẹni wọ́n ní ẹnìkan ní wọ́n ní Babangida ní pé tí Yorùbá bá lùlù ogun, òun ọ̀ lọ sùn. Mo ní wàláì, tí Yorùbá bá lùlù ogun, wọn ò bí bàbá rẹ̀ dáa kó sùn. Yorùbá mọ̀lá pé ìran Babangida ṣé wọ́n ogun kí wọ́n dákọ̀ ogun tí wọ́n jà ń tààràtààrà. Odidi ọ̀rọ̀ bòmí inú ẹni tí Yorùbá bá ń lùlù ogun nígbà tí agbára ń jẹ́ agbára, kó tó di pé ẹ fi ọ̀tẹ̀ bà nǹkan jẹ́. Yorùbá ṣèbá Àmọ̀tẹ́kùn, Àmọ̀tẹ́kùn ẹni Àmọ̀tẹ́kùn, Àmọ̀tẹ́kùn ṣe é gbọ́ pínpín mọ́? Yorùbá dání tí bá ń lùlù ogun nu, àti ìlùlù ogun o, a fẹ́ dárí ogun nu o. Nígbà tí bàbá mi ò ní sọ pé gbogbo wa làmọ̀tẹ́kùn o, sẹ́rù ọ̀bà wọn, èyí tá à ń sọnù. Gbogbo àwọn ọba wa nílẹ̀ Yorùbá, wọ́n fi ọ̀rọ̀ sí ẹnu bàbá mi ò ẹnìkan ní Aláàfin ọ̀nà nígbà òní tí kí ni mọ̀ ẹ́ sẹ̀yẹ èèyàn tó bá ṣe pé Àwùjalẹ̀ lọ́wọ́ sáà tó máa béèrè Ọ̀ní, tó bá ṣe pé wà Alísà lọ́wọ́ sáà máa béèrè Aláàfin. Ẹ jẹ́ gbà pé bàbá wa ń bàbá gbogbo wọn, àwọn ọmọ ọmọ bẹ́ẹ̀ ṣe ń pera wọn. Bọ́ bí bàbá sì torí ẹ̀jà kódà kẹ́ fọ́gbò mọ́ lórí, kò ní kálàáfin àti Ọ̀ọ̀ni ọmọ tó jókòó lẹ́gbẹ̀ẹ́ ara wọn lọ́la. Báyìí ni nǹkan ṣe rí tó ṣe yí pé Emir Abdulsalami ọ̀rẹ́yìn Sọlágbẹ̀rú alágbára tó tún jẹ́ àáfàá tó yẹ kó lo agbára àti ògo rẹ̀ fún ilẹ̀ Yorùbá.
Tó sì ṣe wípé tó bá ogun lọ, wọ́n pa òkè súnà rẹ́, wọ́n fọ́ gbogbo rẹ̀, wọ́n sọná sí i, mímì kan ò sì mímọ́ lókè súnà. Wọ́n pa ìlú tí Sọlágbẹ̀rú tẹ̀ lójú ayé Ààrẹ Ọ̀nà Kakanfò Àfọ̀njá, wọ́n fi ogun fọ́ ọ. Gbogbo ilẹ̀ Yorùbá dunnú wípé Ọlọ́run ló mú Sọlágbẹ̀rú. Kódà èmi olùkọ́ àgbà náà dunnú, àmọ́ tá a bá rò ó lọ́nà kejì, ó yẹ ká lé alákatá lọ náà o, ká tó fi ààbọ̀ fún ẹdìẹ. Pẹ̀lú ikú Sọlágbẹ̀rú yìí, kò sí ẹ̀rù kan tó ba Emir Abdulsalami mọ́ láàrin gbogbo ilẹ̀ Yorùbá. Kakanfò ti gbèrò, ó ti fọmọ lọ́wọ́. Àárín Kakanfò àti Oníkòyí tó yẹ kí wọ́n tó fọwọ́sowọ́pọ̀ kò gún. Ọbẹ̀ ẹ̀rín ti lọ, tóun náà tó ń jà fitafita wípé Ọlọ́fà ti sá kúrò nílùú Ọ̀fà. Oníkòyí ní bá ṣe wípé tó nígbà tí ràn wá lọ́wọ́, ẹ jẹ́ ká máa sin Ìlọrin o, kí wọ́n bá lè jẹ́ kí Ọlọ́fà kó padà sílùú Ọ̀fà. Tóyèjẹ́ Àkàndá Alébíoṣù ní láìfà àbàdà, ikú òun nìkan ló lè jẹ́ kí Ògbómọ̀ṣọ́ wà lábẹ́ Ìlọrin. Tóyèjẹ́ ọ̀gbà Ìlọrin ò sì dá lásà yìí pé ẹja gbógun lọ sí Ògbómọ̀ṣọ́, torí wípé ọmọ méjì tí wọ́n bá tí Ìlọrin bá dá lásà, tí Ògbómọ̀ṣọ́ tó bá lọ ránṣẹ́ sí Oníkòyí, Ìkòyí tí mò ń sọ, Ìkòyí ti ìpínlẹ̀ Ọ̀yọ́ ni, kì í ṣe ti ìpínlẹ̀ Ọ̀ṣun o. Ìkòyí ń tẹ́ ẹ bá dé Ògbómọ̀ṣọ́ lẹ́wọ̀ ọkọ̀ pẹ̀ lọ sí Ìkòyí lọ́dọ̀ bàbá mi Oníkòyí. Tí Ìlọrin bá gbógun wá, tí Tóyèjẹ́ bá ránṣẹ́ sí Oníkòyí pé wá wá kínní tó pín àjọ pé mọ́ra wa lọ́wọ́, Ìlọrin ti dé, bá gbẹ̀yìn, èmi wà wájú, ìwọ bá wọn jà látẹ̀yìn, ọwọ́ kan ni wọ́n ṣẹ̀. Ìlọrin náà mọ̀ bẹ́ẹ̀, ọmọ yìí pé Yorùbá tó rí wọn bá pé lójijì, tí wọ́n bá lè fohùn ṣọ̀kan, wọ́n ṣe àwọn. Gbòròpọ̀ǹdè gbòròpọ̀ǹdè gbòròpọ̀ǹdè. Lásìkò tá à ń sọ yìí, ọjà Àpòmù ti kún padà. Àmọ́ lọ́jà Àpòmù, lẹ́yìn ìgbà tí Ìfẹ́ ti gbèrò tí wọn ò rí Olówu sẹ́, táwọn Òwu ń dábí ẹdun, ó wá di wípé àwọn Òwu ní pàṣẹ lọ́jà Àpòmù tí wọ́n ń ṣe bó ṣe wù wọ́n. Gbogbo àwọn èèyàn tó wá ń ná ọjà, àwọn Ìjẹ̀bú ń wá. Àmọ́ sẹ́mọ̀ yìí pé tí ọlá bá dé tán, ìyá máa sì wà wò. Kò sẹ́ni tó jẹ́ gbójú wo náà àwọn Òwu o, torí wípé kí Òwu kí wọ́n má gba ẹ̀san, kí wọ́n kú ọ̀sẹ̀ ju kí wọ́n má gbẹ̀san lọ, níbi tí oró ń bẹ nínú wọn dé. Singusi olórí ogun Ifẹ̀ ọ̀nbẹ Gbàǹláre, ó ti di Ọ̀ọ̀ni Ilé Ifẹ̀ lásìkò ìgbà yìí. Singusi olórí ogun wọn sì ń bẹ ní Adúnbíẹyẹ tí ń sọ Òwu lọ́wọ́, tí ń sọ Òwu lẹ́sẹ̀ yìí pé aláàbá Òwu kanlẹ̀ á jẹ́ mọ̀ yìí pé ẹ ti tàpá sórí ìrùn yín, ẹ máa dé ọmọ aládé nù. Bí nǹkan ṣe rí nìyí tó ṣe wípé àmọ́ kí ọ o, Títí Láyọ̀ òun náà ti darapọ̀ mọ́ wa, ó wò wá kedere. Bó ṣe rí nìyí tó ṣe wípé ọmọ Yorùbá à ń fi mẹ́wàá ṣera wa, à ń fi igba à ń fi ń ṣera wa. Yorùbá tó yẹ ká ronú, tó yẹ ká ronú, ká sì jí lójú oorun. Ọmọ méjì, ibi tá a ti dá dúró lálẹ́ yìí ni. Bẹ́ẹ̀ bá fẹ́ pè tẹ́ bá bá dá sí ètò, ẹ pè sórí 08032855888, ìyẹn fún local call. Má ṣe pé ẹ fẹ́ gbé sórí WhatsApp lẹ́fẹ́ fi pè, ẹ pè sórí +234 +234 8023687432, lẹ́ẹ̀kan sí +234 803 +2348023687432. Ilé fi dá sí ètò, ilé fi bá wa dá sí ètò. Ẹ ṣé gan ni ọmọ méjì. Nígbà tá à ń retí, ìpè kan ti wọlé, ìpè kan ti wọlé, já sáré gbé ìpè, já gbé pè ká tán kàkan. Ẹ kú alẹ́ o. Ẹ kú alẹ́ o.
Hello. Olóyè, ẹ kú
À ń gbọ́ yín o.
Ìbéèrè mi ni wípé òwe Yorùbá tó ní ṣẹ̀kẹ̀rẹ̀ ò ṣeé fọ̀pá lù, jagunjagun ò ṣeé fagbára mú, ǹjẹ́ òwe yìí bójú ayé mu ní gbogbo àkókò tá à ń sọ yìí? Ọ̀kan nìyẹn. Èkejì ni wípé kí ni ìbáṣepọ̀ Ìkòyí tó Wà lọ́yọ̀ọ́ State àti tọ̀ṣun, ǹjẹ́ wọ́n ní nǹkan kan bára wọn ṣe pọ̀?
Ẹ ṣé gan ni. Ìkòyí ti ìpínlẹ̀ Ọ̀ṣun àti ti ìpínlẹ̀ Ọ̀yọ́, wọ́n tún wà láwọn ibòmíì náà, wọ́n ní nǹkan ṣe, wọ́n ní ìbáṣepọ̀ ṣe dáadáa láàrin ara wọn, wọ́n ní ìbáṣepọ̀ ṣe. Ẹ kú alẹ́ o, ẹ ti wọlé o. Ẹ bá wa gbóhùn sókè o.
Ẹ kú ètò sà. Ẹ kú ètò.
À ń gbọ́ yín ketekete o.
Ọlọ́run á ràn yín lọ́wọ́ o.
Àṣẹ o.
In fact, a dúpẹ́ lọ́wọ́ yín gan pẹ̀lú ètò tẹ́ ń ṣe yìí. Inú mi ṣòdùn gan. A dúpẹ́ lọ́wọ́ yín sà. Ọlọ́run máa fún yín ṣe sà.
Àṣẹ o.
Ẹ jọ̀ọ́, wáyé tó fi jẹ́ pé àwọn Yorùbá kún fún ìwà ọ̀tẹ̀ àti ọ̀dàlẹ̀?
Kò sí ẹ̀yà tí ò sí, ó jura wọn lọ ní ìgbàdí sì máa ń sọ. Kò sí ẹ̀yà tírú rẹ̀ náà ò sí. Kò sí ìtàn gẹ́gẹ́ bí olùwádìí àti ọ̀tọ̀pinpin ìtàn, kò sí ẹ̀yà tí ò tẹ̀m̀bẹ̀lẹ̀kun àtọ̀tẹ̀ ò sí. Ìmọ̀ wá o nípa bàbá ń dupò àjòyè à ń lọ́lá, kódà orogún òwò á máa ṣẹlẹ̀.
Àgbọ́yé.
Bó ṣe rí nù. Ẹ ṣé gan ni. Ẹlòmíì ti wà lójú òpó. Ẹ kú alẹ́ o. Àwọn méjì mò ń gbọ́, béèrè wo ló fẹ́ béèrè?
Bàbá, nígbà tí Emir Ìlọrin tó gbógun ti Sọlágbẹrú yìí, tí Tóyèjẹ Àkànní Alẹ́bíò tó náà bá lo àǹfààní òun láti lọ gbèjà Sọlágbẹrú, èmi rò pé wọ́n mú àwọn Fúlàní Ìlọrin márùn ni, tó rò pé Sọlágbẹrú ó ṣeéṣe kó náà ní ọmọ ogun tó tẹ́gbẹ̀rún 1.
Ọmọ ogun Sọlágbẹrú jẹgbẹ̀rún 1 lọ.
Mo pẹ̀lú agbára náà tí Sọlá tó ń bá tí gẹ́gẹ́ bí Tóyèjẹ ṣe ń ṣe takuntakun láti gbalẹ̀ Yorùbá lẹ̀, tí ó ń bá gbéra lọ sílẹ̀ Fúlàní tán lọ gbèjà Sọlágbẹrú yìí, mo rò pé yóò fẹ́ tó ń rọ́pá fún àwọn Fúlàní díẹ̀.
Ọ̀kàrẹ̀ sórí tí yóò lè rọ́pò sì lè mọ̀ rọ́pá. Kìí ṣe pé Fúlàní nìkan ní ń jà, wọ́n sọ pé àwọn Yorùbá ń bẹ ń bẹ. Ó rí i pé mo ti kà wọ́n, kódà Akẹ̀yọ́ Àtìbà ó wà lára wọn. Ọ̀pọ̀lọpọ̀ wọn, àwọn kan rí wípé àwọn mùsùlùmí ọmọ ìyá àwọn ni. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì rí láti fi kó ọ̀rọ̀ jọ pé ẹ̀ ń bá jagun tó bá ṣẹ́gun ẹni ń dolówó, ẹni ń dọlọ́rọ̀. Bẹ́ẹ̀ bá fẹ́ bá wa dá sí ètò, ẹ lè pè sórí +2348023687432 tàbí lórí 080, apẹ́ local call ní 08032855888. So ìyún yóò wá jó le díẹ̀. Kí mo sọ?
Yóò jó le díẹ̀.
Yóò jó le díẹ̀ tó ní gbogbo àsìkò yìí, àwọn Ìwó, àwọn náà wọ́n ẹgbẹ́ méjì wọ́n ń fi sí, torí ìsìláàmù Ìwó ó ṣáájú tìlọrin gan. Mo rò pé ó ń dè é.
Ẹ̀sìn Ìsìláàmù ṣáájú Ìlọrin wò.
Àmọye ìlú ilẹ̀ Yorùbá, ìjọ wo ni ìsìláàmù bẹ̀rẹ̀ ní Ìlọrin? Ọ̀yọ́ gangan gan, Ọ̀yọ́ ilé gangan, ìsìláàmù bẹ̀ ọ́ ṣáájú. Kìí ṣe 500 years tẹ́tí ń ṣe ìsìláàmù lọ́yọ̀ọ́ ilé kí wọ́n tó bẹ̀rẹ̀ ìsìláàmù nílọrin. Odidi ọ̀rọ̀ bòmí lẹ́yìn. Ṣé béèrè bíi wà?
Ìbéèrè tó ṣe kókó náà ń bára.
Táyìn náà bá fẹ́ bá wa dá sí ètò, ẹ lè pè sórí bí mo ṣe sọ, +23480236874.
Bàbá, sí pé àwọn Ẹ̀gbá, Ìjẹ̀bú, Rẹ́mọ, Kétu, Àwórì òkè tí ì kàn wọ́n, bàbá.
Ó sì máa kàn wọ́n, máa ń gbọ́, ó sì máa kàn yín kètí kàn yín nígbà àjẹ́ ń gbé ìpè láti, mo rò pé orílẹ̀-èdè India ni ìpè tí ń wájẹ́ ń gbé ìpè. Ẹ kú alẹ́ o.
Hello, ẹ kálẹ́ o.
Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè wá o.
TJ ló ń pè láti India.
Tó ẹ bá wa dá sétò, gbogbo ẹ̀yà ará India.
Ẹ yọ, ìbéèrè tí mo fẹ́ béèrè ni pé ṣé Akẹ̀yọ́ Àtìbà tó ń ṣe àtìlẹ́yìn fún ọmọ ogun Abdulsalam, ṣé Akẹ̀yọ́ Àtìbà yẹn náà ló pàpàdà wá jẹ́ Aláàfin Àtìbà?
Ẹ̀yẹ méjì ìjàsà òun náà ni ẹlẹ́fọ̀n pé kò sẹ́ni tọ́lọ́run ò lè lo ohun gangan lọ́lọ́ sí àpàwà fún ṣe ní ìgbẹ̀yìn. Ọ̀rọ̀ ń bọ̀ ń bẹ̀.
Ok, òun ò wá mọ̀ pé òun jẹ òun pàpà jẹ Àtìbà ló wá fi ń dalẹ̀ Yorùbá rú pẹ̀lú àwọn Fúlàní.
Ẹ rí i pé ọ̀rọ̀ tí ń bẹ́lẹ̀ Ọ̀yọ́ gan òtò òun gan kò gbé Ọ̀yọ́, wọ́n ti fi ọ̀tẹ̀ lé òun náà kú òun náà ibi tó sádé Tí ààyè ti gbà, ibẹ̀ ló ń ṣe. Kèé sẹ̀bi tiẹ̀ náà. Ẹ gbọ́ gbogbo ẹ̀ náà ni màá sọ kẹ́ ẹ bá lè mọ nǹkan. Torí Aláàfin Awólẹ̀ ló fẹ́ pa gbogbo àwọn ọmọ Aláàfin Abíọ́dún tó náà tún fi sá jáde. Mo rò pé ń dè é. Ìní pé ká ṣọ́ra oró ìkan tá a ṣe tá a mọ ibi tí ẹ̀ràn rẹ̀ ọ̀ràn dé. Ìní mo fi ẹ rí i pé mo ló jẹ́ máa lọ kéékèèké kéékèèké kọ́ bá a lè yanjú.
Ọlọ́run fún yín ṣe ẹkú ètò.
Àṣẹ o, ẹ ṣé gan ni o. Ẹ sì lè pè wá o lórí local call fẹ́yìn tẹ́ bá wà ní Nàìjíríà, ẹ lè pè sórí +08023687432. Àmọ́ láti pé WhatsApp lẹ́fẹ̀ẹ́ fi pè wá o káàkiri tìbútòrò àgbáyé, ẹ pè sórí +2348023687432. Bákan náà, ẹ̀yin náà lè darapọ̀ máwọn tó ń ṣe alátìlẹyìn ètò yín, ètò wa, Ìtàn Yorùbá. Ẹ kàn sí wa lórí WhatsApp wa lórí +2348023687432 láti máa ṣe agbátẹrù àtònígbọ̀wọ́ iṣẹ́ ìwádìí ìjìnlẹ̀ àti lílọ bíbọ̀ àti ìgbóhùnsí afẹ́fẹ́, torí pé ogún gbogbo wa ni. Ọmọ méjì, ṣé béèrè míì wà?
Kò sí ìbéèrè míì.
Ọ̀já máa wá máa ta àtàrí torí pé adúpẹ́ tọ́lọ̀ jẹ àti ẹ̀bọ́ bì tọwọ́ òjò yẹn bá pọ̀ ni àní lè jẹ́ ń gbé pè, jẹ́ ń gbé pè, jẹ́ ń gbé pè, jẹ́ ń gbé pè. Ẹ kú alẹ́ o.
Ẹ kálẹ̀.
Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè já sí pápápá.
Orúkọ mi ni Jọláyẹmí láti ìlú Èkó.
Tó bá wa dá sétò, Lájí Àbáàsì náà ní olùkọ́ àgbà.
Sọ. Ọlọ́run mọ̀ fún yín ṣe, ọ̀gágun Lájí Àbáàsì o.
Ẹ ṣé gan ni o.
Ọlọ́run mọ̀ gbé yín borí o.
Àṣẹ o.
Ẹ jọ̀ọ́, ẹ la kíní kan yé mi. Ẹ sọ pé Tìmí, ọba Tìmí Ẹdẹ bá ogun Ìlọrin lọ.
Bẹ́ẹ̀ ni, Kúbọlá jẹ́, bẹ́ẹ̀ ni, ọba ogun yẹn lọ.
Ṣé Ẹ̀rìn ilé tó wà lẹ́gbẹ̀ẹ́ Ọ̀fà yẹn?
Bẹ́ẹ̀ ni, ọ náà bá ogun lọ. Kẹ́ bá lè mọ àwọn tó gbìyànjú tí wọ́n fi ẹ̀mí wọn lélẹ̀ láti gbalẹ̀ Yorùbá lẹ̀ ń gbà bẹ́ẹ̀ ni. Ìtàn Ẹ̀rìn ń bọ̀, àwọn ẹlẹ́rìn, ìtàn wọn ń bọ̀. Odidi orílẹ̀ ńlá ni Ẹ̀rìn nígbà jọ́hun, odidi orílẹ̀ ńlá ni ìtàn Ẹ̀rìn ń bọ̀ àti gbogbo ibi tí àwọn Ẹ̀rìn wà. Ọba aládé ìṣẹ̀ǹbáyé ìní ẹlẹ́rìn o, aládé ìṣẹ̀ǹbáyé ni. Ẹ ṣé gan ni. Ọmọ méjì, ọ̀pọ̀ sórí ìtàn ìní fi ń dùn mí fún àwọn ìjọba tá a ní. Àgbárùkùtù àṣà tó, àgbárùkùtù àṣà tó. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn à ń gbádùn yín la sì máa ń pariwo, àmọ́ tí ń bẹ́ńbẹ́ ìtàn tá a rọra ń wò láàrin wákàtí kan, àmọ́ tó rọ̀ mọ́ etí máa fi dùn mí nù. Àmọ́ a mọ̀ pé díẹ̀ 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 á débi tá à ń lọ, á débi tá à ń lọ. Ọmọ méjì, ẹnìkan ń pè mí, ń pè bí ẹni ẹsẹ̀ ń pè mí, ìnìpé ń já padà bí káwọn mi ò ti pè. Ọ̀já mo fẹ́ máa ta àtàrí torí wípé àdúpẹ́ tó gbọ́dọ̀ fún wa lójú ọjọ́. Ìlà máa fi sọ ẹja dìde, ẹja dìde. Àṣà àti ìtàn wa ó dọwọ́ gbogbo wa, ó dọwọ́ gbogbo wa. Ẹlòmíì, a ti ń tẹ̀lé yín bọ̀ láti 20 ọdún, a ti ń tẹ̀lé yín bọ̀ láti 30 ọdún, èyí ò ń kọ́ o. Ntawólọ́wọ̀ ṣe ńlá wá bá o, ntí Bọ́lá Ìgè ṣe là wá bá o, ntákítọ́lá ṣe là wá bá o, ntáwọn ẹni àná ṣe, ntáwọn ọba kan ṣe, àwọn kan là ń sọ yìí o, tí wọ́n fi ẹ̀mí wọn lélẹ̀ fún ìlọsíwájú ilẹ̀ Yorùbá. Jẹ́ ń gbé pè, jẹ́ ń gbé pè. Ẹ kú alẹ́ o.
Hello, ẹ kálẹ́ o.
Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè o.
Orúkọ mi ni Ọlẹ́jẹ̀ Sam láti ilẹ̀ Germany.
Tó ẹ bá wa dá sétò.
Okay. Gẹ́gẹ́ bí ẹ ti sọ láti ìbẹ̀rẹ̀, ṣé kò sí nǹkan tí a lè ṣe? Nísìnyí ẹ sọ pé ní ìbẹ̀rẹ̀ ẹ ní pé gbogbo Ìlọrin ló fẹnu pọ̀ ni wọ́n fi náà fi sọ pé òkè kí Abdulsalami kó máa ṣe kíni, kó máa ṣe olórí ẹ̀sìn.
àwọn Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni àwọn. But nísìnyí tá a bá ní pé ká wò ó ní irú ìlú Ìbàdàn náà, olórí ẹlẹ́sìn wà ń bẹ̀, ẹlẹ́sìn mùsùlùmí tá à ń pè ní bóyá imam, something like that.
Bẹ́ẹ̀ ni, ìmáàmù Ìbàdàn, bàbá wa Abubakar agbọ́tọmọ kékeré.
Ok, kò dẹ̀ disturb ọba ìlú Ìbàdàn lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni.
Kí ni nǹkan tí a lè ṣe tá a fi lè restore ọba yẹn padà? And secondly, mo fẹ́ béèrè bóyá lóòótọ́ ni, nígbà ayé gómìnà kan ní Kwara State, Lawal, Wọ́n ní ó kọ́ ààfin pé kàn máa jẹ ọba Àfọ̀njá padà. Ṣé bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ kọ́.
Ẹ ṣé gan.
Gómìnà Lawal ò kọ́ ààfin o, kò kọ́ ààfin. Èyí tí gómìnà Lawal ṣe ni wípé àwọn ọba kan, baálẹ̀ kan ń bẹ tó ní ìpínlẹ̀ Kwara, ó fún wọn ní adé. Àwọn kan ń bẹ tó ṣe pé irú ẹ̀ ní ti Jẹ́bà, tó ṣe pé adé wọn ti pẹ́, adé ìṣẹ̀ǹbáyé ní ti Jẹ́bà, gbogbo ẹ̀ ló dá padà. Wọ́n máa dádé wọn. Irú ẹ̀ ní ti Sàó, àmọ́ ń gbọ̀ ya wọ́n ti ọ̀tẹ̀ bọ́, wọ́n ti ọ̀tẹ̀ bọ́. Nígbà gómìnà Bùkọ́lá dé, wọ́n dá gbogbo kínní padà. Gómìnà Lawal lẹ́yìn ọ̀rẹ́yìn ló tó yí àwọn èèyàn àtàwọn ọmọ ìpínlẹ̀ Kwara àtàwọn ọmọ Ìlọrin wípé nígbà tó kú tán wípé ni wọ́n tó mọ̀ yìí pé àbòsí làwọn èèyàn ṣe, wọ́n fi bàjẹ́ pé ó fẹ́ fi ọlá ìdílé emir gbolẹ̀, tí ò sì rí bẹ́ẹ̀.
Ọlọ́run rán wọn ni
Láti lè bu iyì irú ẹ̀rí pé irú ẹ̀ ní gómìnà ẹ̀rí pé tíbi tí irú ẹ̀ bá ti fẹ́ wáyé, àṣìgbọ́ ìmọ̀ wà ń bẹ̀. Irú ẹ̀ ní gómìnà tàná náà ṣe ní ìpínlẹ̀ Ọ̀yọ́, tó fún àwọn baálẹ̀ ẹ̀yìn odi Ìbàdàn, tó fún wọn ládé, irú àwọn onídòó ẹlẹ́rùn mú gbogbo wọn báńbáńbáńbáń tó fún wọn, àwọ̀tán tó fún wọn ládé. Àmọ́ táwọn èèyàn takò ń bàdàn ni pé àwọn olóyè àgbà kò yẹ kí wọ́n gbadé. Ibi tọ́rọ̀ wà nù, àwọn olóyè àgbà Ìbàdàn kò yẹ kí wọ́n gbadé. Ibi tọ́rọ̀, ibi tí ó pín sínú. Ṣùgbọ́n kò ṣe pé bóyá wá kọ́ ààfin ìpè tó nínú àwọn ìdílé Àfọ̀njá, wọ́n ń jẹ oyè náà o, àwọn náà ń joyè nílùú Ìlọrin dòní olónìí, àmọ́ emir ló lórí.
Bẹ̀sóyè ló wá tọ́ sí wọn.
Ọkù sọ́wọ́ wọn. Kò sí tí ò lè ṣẹlẹ̀ o. Tí wọ́n bá jẹ ọba nílọrin, kò sí tí ò lè ṣẹlẹ̀, torí pé ìgbà tí wọ́n bá sọ fún ayé pé gómìnà ni ó máa darí àwọn ọba, sáà sọ pé rọ́ ni, sáà ní ìpè rọ́njọ́. Tí wọ́n bá sọ fún ní nǹkan bí 102 ọdún sẹ́yìn yìí pé ẹ̀yin bàbá wa láàfin, gómìnà máa ránṣẹ́ pè yín ni, sáà ní sọ pé ẹ túnú níbo, ṣé kò rí bẹ́ẹ̀? Tí wọ́n bá sọ pé Ọ̀ọ̀ni Ilé Ifẹ̀ ọmọ jáde ní Ilé Ifẹ̀, sáà ní sọ pé ẹ lọ. Tí wọ́n bá sọ pé ẹ bá ń dá alábàá ni èèwọ̀, kò ní rí bẹ́ẹ̀. Kò sí tí ò lè ṣẹlẹ̀ o, kò sí tí ò lè ṣẹlẹ̀. Ṣùgbọ́n kíní kan mo fẹ́ ká mọ̀ ní pé tẹ́ ẹ bá wá dé lọrin, àwọn ọmọ Àfọ̀njá náà ṣe ọ̀dẹ́ o, ẹnìkan kò sì fọ̀bọ́ lọ̀ wọ́n. Emir ń bu ọlá fún wọn o. Emir ò sọ pé bóun tàwọn ọmọ Àfọ̀njá ṣe jẹ́. Mo rò pé ẹ gbọ́ mi yé.
Àgbọ́yé.
Yorùbá mi yé yín.
Èmi rò yí pé bó ṣe wà yẹn pé kò disturb ara wọn.
Ẹ àwọn wọn kò sẹ́ńtọ́ jiyàn pé àwọn kọ́ ni wọ́n nílùú, pé àwọn ọmọ Àfọ̀njá kọ́ wọ́n nílùú Ìlọrin. Àfọ̀njá náà là ń pè. Bàbá nílọrin Àfọ̀njá, tàbá wá nílọrin Gèrè Álímì, à ń sọ pé Álímì tó fi Ìsìláàmù lọ́lẹ̀ nílọrin, tó fi rinlẹ̀ ní o. Kì í tó ṣe pé àfa Álímì ló mú Ìsìláàmù wọ̀ lọrin o, òun ló fi rinlẹ̀, ló jẹ́ kí Ìsìláàmù ráyè gbà ààyè. Tàbá sọ pé Ìlọrin Gèrè Álímì, àbí tàbá sọ pé Ìlọrin Àfọ̀njá, à ń sọ nípa ìpìlẹ̀ kẹsẹ. Ẹ náà bá sì gbàgbé, Àfọ̀njá gangan kọ́ ló tẹ Ìlọrin o, bàbá bàbá rẹ̀ kẹrin ní o, Ọ̀làdẹ̀rin.
Àgbọ́yé.
Bó ṣe rí nù.
Ẹ ṣé gan, adúpẹ́.
Ẹ ṣé pọ̀ o, ẹ ṣé pọ̀, ẹ ṣé pọ̀ tẹ́ ẹ pè wá. Ọmọ méjì jámọ́tà àtọ́rí, jámọ́tà àtọ́rí.
Ǹjẹ́ títí ọ̀la tátùn pàdé lórí ètò yín, ètò ìtàn Yorùbá, orúkọ tèmi padà Hasan Taiwo tó lé ló ń kí yín pé a kú ìtẹ́nu àwọ̀ yẹ̀mí wá síkà rẹ̀, ó dàbọ̀.
Tó mo dúpẹ́ lọ́wọ́ ọmọdé o, mo dúpẹ́ lọ́wọ́ àgbà, mo dúpẹ́ lọ́wọ́ gbẹ̀yìn lólùfẹ́ wa. Ẹ̀yin náà darapọ̀ mọ́ àwọn ikọ̀ tó ń ṣe alátìlẹ́yìn fún ètò yín, ètò wa, Ìtàn Yorùbá. Ẹ lè pè mí sórí +2348023687432. Ẹ sì lè fi kàn sí mi ní orí WhatsApp. Tó mo dúpẹ́ ò, mo kọ́mọdé, mo kí àgbàlagbà. Ẹ jẹ́ kí Yorùbá, ẹ jẹ́ á ronú, ẹ jẹ́ á ronú, ká mọ̀ yìí pé ìbílẹ̀ ayé bá ń dùn bí ó bàjẹ́, ìpìlẹ̀ ní ká rò ó.
Ó láyé ti bàjẹ́ o.